Àáfà ní bàbá ọba. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Mo sì message yìí mo ṣe fún gbogbo àwọn ọba wa gangan. Ìṣẹ̀ṣe lẹ́sìn, ìṣẹ̀ṣe lẹ́sìn. Àwọn ọba aládéládé gangan fúnra wọn mọ̀ pé ìṣẹ̀ṣe lẹ́sìn. Apọ̀ ọba aládéládé, ẹni tó bá fẹ́ jọba gangan fúnra rẹ̀, ó gbúdọ̀ ti mọ ní nímọ̀. Ẹ jẹ́ ká rí i pé ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe, tó ti nímọ̀ nípa àṣẹ̀ṣe. Èyí láàfin ní àwa gan ní àwọn nǹkan Yorùbá òfin ní parun. Àwọn ọba wa gangan, wọ́n gbọ́dọ̀ ní ṣẹ̀ṣe, wọ́n gbọ́dọ̀ ní mọ̀ nípa ṣẹ̀ṣe, wọ́n gbọ́dọ̀ fẹ́ràn ṣẹ̀ṣe, wọ́n gbọ́dọ̀ ti máa ṣe ṣẹ̀ṣe kí wọ́n tó dọba. Torí ọlọ́rọ̀ kan tí mo gbọ́ tí mo fi ṣe fídíò yìí, wọ́n sọ pé Rashidi Olúwo ó lọ yídì, ó ṣe kíni kankan nìkan, ó lọ yídì, ó lọ kíni fún wọn. Mo á sọ létí ẹnìkan pé ṣe bí ipò ọba téèyàn bá fẹ́ jọba, ẹ̀ ń bá fẹ́ jọba, ó ti mọ̀ pé ipò ibi tó ń lọ yìí, ọ̀dọ̀ àwọn rúmọlẹ̀, ọ̀dọ̀ àwọn alálẹ̀ ni. Kò wulẹ̀ nídìí kó tún mọ sọ pé òun fẹ́ ṣe ẹ̀sìn àjòjì mọ́ tí wàá jẹ́ kó mọ tako àwọn alálẹ̀. Ó sọ pé irọ́ ni o. Wọ́n ní àáfà ní bàbá ọba. Nítorí kí n sọ̀rọ̀ nǹkan ni mo ní àáfà ní bàbá ọba. Mo wá fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ gbogbo àwọn èèyàn pé kí ló sọ àáfà di bàbá ọba? Ọba wọ̀pẹ̀ bí ó bá rúmọlẹ̀ jẹun, ó bóṣó jẹun, ó bá jẹ jẹun,
ó fojú korò.
Ó fojú korò. Ẹ wá lọ gbé ẹnìkan wá, àáfà ó kàkàrà bíkì nìkan nítorí ju àwọn ọba nu. Oya sọ qualities tí àáfà ní tó fi ju ọba lọ. Qualities wo ni àáfà ní tó fi ju ọba lọ? Àáfà kan lọ kọ́, ó kàn bí ó dẹ̀ lọ Arabic. Ṣé mọ́ ó rò wọ́n náà ṣe ní ilé kéwù? Ó kàn lọ Arabic lásán nítorí jọba lọ nìyẹn. Ẹ pé táwọn náà bá lọ kọ́ English, ẹ tó lọ kọ́ English ní tó gbọ́ English dáadáa, ó yẹ kó lè lọ jọba lọ. Táwọn ìdọ́dọ̀ ọba tó sọ English sí, táwọn gbọ́dọ̀ dá English padà, ó yẹ kó lọ jọba lọ nìyẹn. Bákan náà, ẹ tún wo relationship àwọn pastor, àwọn pastor ọba sáwọn pastor. Nítorí pé ọba náà wẹ́ kó ọba mọ̀ kàṣẹ sí dáadáa ni. Ọba ti kọjá ẹni tí wọ́n invite sínú church tí ó wà wọnú church. Ọba ti kọjá ẹni tí wọ́n invite sí yídì tí wàá lọ́mọ pé ayé aláwọ̀ agbálẹ̀ yìí wọn. Ọba ju gbogbo kìnìyẹn lọ. Ìnìkan wọ́n bá wọn ṣe o, ọbú bá wọn ṣe, ṣùgbọ́n tó bá yẹ bá wọn ṣe, bóyá tí wọ́n pe ọba síbi orí field, tí wọ́n pè síbi inú hall, tí wọ́n bá tún wá wúre ìwúre ìyẹn lẹ́yìn pé ládùúà, tí wọ́n bá tún wá gbàdúrà gan, ọba ló gbúdọ̀ wúro fún gbogbo wọn. Pásítọ̀ kan ò gbúdọ̀ gbé ọba sẹ́yìn mọ́tò bọ́dọ̀ ṣiṣẹ́ ni igbákejì lọ́ba sọ́lọ́dùmarè.
Pásítọ̀ kò gbọ́dọ̀ dọ́ba kúnlẹ̀.
Pásítọ̀ wa dọ́ba kúnlẹ̀ bá ní pé ẹja gbàdúrà. Ibi táwọn ibi tí wọ́n mọ̀ sọ pé ọba gó ọba náà gbúdọ̀ mọ̀ pàṣẹ sí ni. Ọba ò mọ bóun ṣe jẹ́, kò mọ̀ pé ibi tóun wà gangan igbákejì ló ń jẹ́ sọ́lọ́run Olódùmarè. Ipa Ọlọ́run ló fún un síbẹ̀. Tí ọba tí ọba lọ sí program nínú church, táwọn ẹ pé ẹja gbàdúrà, ibi tí mo ti bọ́ balùwẹ̀. Ọgbọ́n àwọn pé tóun bá dúró, ó mọ̀ rò pé bóyá òun ṣe ikùntàdé sí Ọlọ́run, tóun bá sì bẹ̀rẹ̀, òun tó gbọdọ̀ forí adé bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ọba fúnra rẹ̀ mọ̀ pé òun ju àti pásítọ̀ àti Jésù ojú gbogbo wọn lọ, àtàfà àti Muhammadu ojú gbogbo wọn lọ. Ìwọ ọba tó bá mọ̀ mo sọ fún ẹnìyẹn, ojú àfà lọ, ojú Muhammadu fúnra ẹ̀ lọ, ojú pásítọ̀ lọ, ojú Jésù lọ. Gáàdì tó bá wà tí wọ́n fẹ́ súre, aláṣẹ igbákejì rúmọ̀lẹ̀ lọ́ba. Ọba ló yẹ kó ṣàdúrà fún wọn bẹ́ẹ̀, ló yẹ kó súre fún wọn bẹ́ẹ̀. Ọba ti kọjá tí wàá kúnlẹ̀ wájú ẹnìkan tí wàá mọ́ súre fún.
Igbákejì lọ́ba sí Elédùmarè.
Ọba aládé ni fásitì ẹ̀jẹ̀ gbàdúrà ẹ̀yà díjú ní orúkọ irọ́. Ọba ti kọjá tí ń gbólẹ̀ síwájú yẹn láti máa gbàdúrà. Ọba fúnra rẹ̀ aláṣẹ ni, òun ló yẹ kó máa gbàdúrà fún, ló yẹ kó máa súre fún yàn. Any gathering, any ìpéjọpọ̀ tí a ti wà, tí ọba ti wà ńbẹ̀, ọba ni ó súre fún yín. Kẹsí wọ́n kan tó pé lọ kárábíkì ẹ̀yà sùgbọ́n alẹ́ bí lórí ọba. Ibi tí wàhálà ti wà gangan nìyẹn. Wọ́n ti gbé ẹ̀sìn àtọ̀húnríwá, wọ́n ti gbé lé ọba aládé lórí. Àní káwọn ọba mọ̀ bá wọn ṣe, but ọba kọjá ẹni tí wàá lọ sẹ́yìn lèmọ́mù kan tí wàá lọ tò, ó ti kọjá. Kí ló yá ọba tó lọ sínú ṣọ́ọ̀ṣì, tó lọ sí ẹ̀yìn lèmọ́mù, kí ni wá? Kí ló bá ń wá? Kí ló fẹ́ jẹ́ tí ò tí jẹ́? Ìṣòro ló fẹ́ ní tí ò lè bá wọn alálẹ̀ sọ?
Ṣùgbọ́n bí tọ́ka tí wọ́n kọ̀mísì ni pé yóò bí wà òkè à ṣé tó máa wà láàrin wọn, ṣé wọ́n tí wọ́n tí ogun wọn kúnlẹ̀ tí wọ́n fẹ́ gbàdúrà, tí wọ́n fẹ́ asúre, tí wọ́n fẹ́ gbàdúrà, tí wọ́n wà ní kúnlẹ̀ ni gbà tó bá dóòmọ́ tó gbé dání bí tí wàhálà ti wà nìyẹn. Ọba aládé ti kọjá ẹni tí ń lọ abẹ́ pásítọ̀, tí ń lọ wájú pásítọ̀ kan kókó mọ gbàdúrà fún. Ọmọ sọ lẹ́ẹ̀kan, ọba aládé ó ju pásítọ̀ lọ. Ọ̀yà, kí ni qualities pásítọ̀ ní tó fi jọba lọ? Tó kí pásítọ̀ náà lọ kọ́ ẹ̀kọ́ Bíbélì. Ṣe bẹ́ẹ̀ ó dà pé àwọn pásítọ̀ tí àwọn tí wọ́n rí, wọ́n tún wọ́n rí iná tiwọn. Gbogbo ohun tí wọ́n pásítọ̀ fẹ́ rí tó fẹ́ rí láyé rẹ̀, ọba tó súnmọ́ rúmọlẹ̀ tó wọ́ pẹ̀bí tó ṣe gbogbo ẹ̀, gbogbo tó rí láyé ọba ti mọ̀, ọba ò rí jù ọ lọ. Especially ẹ̀yin ọba ládé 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 lẹ́ẹ̀ fi ayín wọlé wájú wọn. Anywhere, any ibikíbi tó bá fẹ́ tó bá ti wà, tó bá fẹ́ ṣàdúrà, tó bá fẹ́ súre ńbẹ̀, ọba ló yẹ kó ṣàdúrà fún wọn. Ọba ti kọjá ìdánìkú àti pé ó yẹ wọlé ní ọba aládé. Nígbà wọn pé nígbà tá a sọ pé ọba igbákejì Olódùmarè, ọba ba lórí, ó ba lórí oṣó, ó ba lórí àjẹ́, ó ba lórí lẹ́bọ lóògùn. Ṣé ọbẹ̀ yìí wá ní ìwọ kan wá ń gbé kúnlẹ̀? Lọ́wọ́ sọ pé ẹ Olúwa yà sí mímọ́, kílíkì yà sí mímọ́ ní orúkọ Jésù Kristi, àyíwọ̀ ìkọlá yẹ kẹ́ ọba yẹ tẹ́wọ́, ó yẹ tẹ́wọ́ alihamudulilayi rabbil alamin aláàmọ́ ni rọyìn. Kí ni mo kí yẹn fẹ́ ṣe lára ọba? Torí wípé ẹ ti ń jẹ́ káwọn ọba mọ ẹgẹ́ wọn mọ̀, ẹ ti ń fi hàn wọ́n pé ìtàn gbé dání, ẹ ti ń fi hàn wọ́n pé ìtàn gbé dání kò sí nǹkan kan bẹ́ẹ̀, ìtàn yìí sọ yẹn nìkan wà ń bẹ̀. Ẹ ti ń jẹ́ káwọn pọ̀ mọ́ rí bí ẹni pé wọ́n ń gbéraga sọ́lọ́run Olódùmarè. Tí wọ́n bá ti gbà tó àìtẹ̀lé wọn ní ṣọ́ọ̀ṣì, tó àìtẹ̀lé wọn mọ́ṣáláṣí, tí o bá ti lè tí o bá ti lè mọ exercise bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ní mọ́ṣáláṣí, ẹ ti bí olùgbé sójú Olódùmarè. Tí a lè wọnú ṣọ́ọ̀ṣì kó wọlé síwájú pásítọ̀, ẹ ti bí ẹni kó ti gbéraga. So ọba fúnra rẹ̀ náà mọ tó gbé dání. Níta sọ pé ọba gbúdọ̀ fẹ̀nẹ́sẹ̀ sí kó nífẹ̀ẹ́ sí kó múnà fúnra ọmọ tó gbé dání nù. Kábíyèsí Ọ̀ọ̀ni Ifẹ̀ Ọ̀jájá, bàbá wa ni ọ̀kan gbòógì lára àwọn gbákejì Olódùmarè tó wà lórílẹ̀ ni. Asọdún ọlọ́jọ́ nífẹ̀ẹ́, asọdún Ifá nífẹ̀ẹ́, asọdún Ọbàtálá nífẹ̀ẹ́. Ẹ wá dúró ọdún tá à ń ṣe, ẹ wọ àwọn ìṣẹ̀ṣe tí ọba ń ṣe ń bẹ̀ wọ́n. Ṣérú ọba èrú tó láwọn kan wọ́n mọ́ fẹnu bá Ọọ̀ni Ifẹ̀ jẹ́ pé ẹ ó ṣe kíníkan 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 kíníkan. Tẹ́ ẹ bá rí sacrifice, ìfarajìn tí Ọọ̀ni Ifẹ̀ ń ṣe níbi ọdún kọ̀ọ̀kan, ẹ rí i pé Ọọ̀ni Ifẹ̀ gbọ́ gbúdọ̀ súre fún yàn kí rẹ̀ ó mọ̀ mọ̀ yàn. Bóyá ẹ gbọ́, ẹ̀yin fèdè yín bá ṣe gbọ́ sọ, Ọọ̀ni Ifẹ̀ kò gbúdọ̀ ṣàdúrà fún yàn kádùn ọmọ mọ̀ yàn. Ṣerú Ọọ̀ni Ifẹ̀ lẹ́tù wá ní pé pásítọ̀ tó wá ní kó kúnlẹ̀ ibi tó wà ní tí ò yẹ yẹn nu, ibi tó wá wà Ọlọ́run Olódùmarè ló fi síbẹ̀. Bọ́ba bá fẹ́ wá wọlé, yóò jẹ́ ní kọ̀rọ̀ láàrin ọba àtọlódùmarè fún rẹ̀. Kè wá ṣe pásítọ̀ ní wàá pé ìwọ ọba ó yá kúnlẹ̀, ẹ̀yẹ gbàdúrà ní orúkọ Jésù fún fòdìdí ọba aládé. Ibi tẹ́ ẹ ti gbé ìran Yorùbá ṣubú nu, ọba ń kúnlẹ̀ síwájú pásítọ̀, ọba ń kúnlẹ̀ síwájú àfa. Ibi tẹ́ ẹ ti gbé ìran Yorùbá nǹkan ṣubú nìyẹn. Ẹ jẹ́ kí n tá a ní kó jọ wá lójúmọ́. Ọba fún rẹ̀ ẹ ti ń ṣàdúrà fún pásítọ̀, ti ń ṣàdúrà fún àfa ní igbákejì Olódùmarè ni. Ọba ju àfa lọ, ó ju pásítọ̀ lọ, ó ju Jésù lọ, ju Mọ̀mọ́dù lọ. Mo tún bọ́ọ̀sì bíi ẹ̀yìn nìyẹn, ó ju Jésù lọ, ó ju Mọ̀mọ́dù lọ. Aláṣẹ lòun náà, ẹ ti ń súre fún yẹn lọ́ba, kì í ṣe ẹ tí wọ́n tún súre fún. Ṣùgbọ́n tẹ́ bá ti wá dàrí ẹ mọ̀ pé ọ̀yá kábíyèsí, ó yẹ wọlé. Ọba náà tó ní mọ̀ sẹ̀sẹ̀ yà mọ̀ pé ṣé wàá jọ Ọlọ́run lọ ni? Níbi tí ọba wà ń kó tó wá síbẹ̀, kó sábà mọ̀ pé Olódùmarè ló fòun síbi tó ń wà ni. Tọba aládé òkú Olódùmarè ló fòun síbi tó ń wà. Tí wàá dìgbà tó wá lọ síwájú àwọn ẹlẹ́sìn àjèjì, Kìrìsìtẹ́nì tán mú wá, Ìsìláàmù tán mú wá, sọ́dìgbà tó wá tó lọ síwájú wọn, tó wá tó lọ gbàdúrà, kádùá rẹ ó tó gbà ní. Àbí ìṣòro ìwọ ọba aládé gẹ́gẹ́ ìṣòro lóní táìkì pásítọ̀ àtàfà ní ọbọ̀ tán.
Kí wọ́n tó dé ńkọ́?
Kí wọ́n tó dé ńkọ́? Kí wọ́n tó mẹ́sàgì àjòjì dé ńkọ́? Sáwọn ọba wa ṣékú ń pa wọ́n ni, àbí àbáyé wọn ò dùn, àbáyé wọn ò tòrò? Kí wọ́n tó mẹ́sàgì àjòjì yẹn dé, ṣé ọba ṣé wọn ayé wọn ò dùn ni? Sáyé wọn ò tòrò ni? Ṣé wọn ò láṣẹ lẹ́nu ni? Ẹ wà káláyé tó dá ilà bá ti ń súre fún yàn, ta ìrì ọdún Ìbẹ̀rẹ̀ ọdún, ọba ó súre. Tó bá ti ń sọdún, gbogbo ọdún tó bá ń ṣe ní ìlú, ọba wà, ọba ní wọn súre fún gbogbo èèyàn. Igbákejì lọ́ba sí Olódùmarè, aláṣẹ lọ́ba. Ọba ti wá di ẹni tí wọ́n sáré tẹ̀lé Jésù pásítọ̀. Hello, ọba tó yẹ kí nǹkan ṣẹlẹ̀ kó bẹ àwọn alálẹ̀ léèrè.
Àáfàá tí wàá di bàbá ọba.
Àfáà ti wá di àbá ọba, ẹ̀wù rẹ̀ ní dáhùn. Ọba tí ń bọ́ lọ tí ń bọ́ lódùmarè sọ̀rọ̀ dàrẹ́tì wá ti di pé kí wọ́n pé hello pásítọ̀ wa, hello, ẹ ẹ kí ni kẹsẹ̀lẹ̀ báyìí, ó yá ó yá ó yá ó yá ó yá ẹ ó yá díjú ẹ ẹ̀ka ẹ lọ sínú ìwé Matthew. Ta ni jẹ́ Matthew? Matthew kọ̀ Pétérù ni lọ́dọ̀ fọba. Ta ni jẹ́ Matthew níwájú ọba? Ṣùgbọ́n wọn ò jẹ́ ká mọ bí àwọn nǹkan àbáláyé tiwa, ẹ̀sìn àjòjì ti ó ti yára abẹ́ nípa àjámọ̀ nǹkan mọ́. Òun lọ́ba náà fi wò pé òun náà jámọ̀ nǹkan. Akọ́bá mọ̀ pé òun jámọ̀ nǹkan ni, ọbọ̀ mọ̀ pé òun kọjá ẹni tí òun àlọ́ tẹríba wájú ẹnìkan tí àmọ́ súre fún. Kí wọ́n ká kó tó mẹ́sìn dé sáwọn ọba ọ̀sàdúró, sáwọn ọba ọ̀súre fún yàn, sí wọn ọ̀sàdúrà fún yàn ni. Sáyé ṣépè làwọn ọba ń sẹ́ni? Ṣé ayé tí wàá ń bàjẹ́ nílẹ̀ Yorùbá ń bí kí wọ́n tó mẹ́sìn dé ni? Sáyé wọ òtó ni ní tí ò yá àwọn yẹn nìyẹn. Ṣé ayé wo òtò kí wọ́n tó mẹ́sìn dé, àbí àkísà sẹ̀sìn wa? Ṣé kí wọ́n tó mẹ́sìn dé sáyé wa òtò, sáyé wa ò lójútùú? Gbogbo wa ọ̀daràn tó pọ̀ láyé ní ìsìn sọ wà láyé àtijọ́. Ayé àtijọ́ wọ́n ń kó nǹkan lẹ̀, wọ́n ń kó iye tí wọ́n tà sí, ẹnìyẹn kò sì jí. 80s di 90s yìí, tẹ́ bá lọ wo àwọn obìnrin tó wọlé ọkọ, àwọn títí tẹ́ bá kọ́ 100% wọ́n lẹ̀, àwọn títí ọkùnrin kún tó wọlé ọkọ wọn ò tó 10% nílẹ̀ Yorùbá. Nígbà tó di 90s, làkàrà ló di 90s bí early 2000 làkàrà àwọn ìyá yẹn wọ́n kàn mọ́ wọ ṣòkòtò. Láyé ìgbà yẹn tóbìnrin bá wọ ṣòkòtò, wọ́n mọ̀ fojú oníṣìnà wò ni. Early 90s yìí ni tóbìnrin bá wọ ṣòkòtò, wọ́n mọ̀ fojú oníṣìnà wò. Àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ wọ́n mọ̀ wò bí ẹni tó jà mọ́ nǹkan pé àwọn wò lélẹ̀. Wọ́n ti wá dórí gbogbo ẹ̀rú, wọ́n ti wá dórí gbogbo ẹ̀rú tẹ́ pé ìran Yorùbá àti àrígbá ní jápa jámọ̀ kankan mọ́. Bọ́ bá tiẹ̀ sọ̀rọ̀ ní ìsìn gan, wọ́n kàn wò pé kí lè ọba ilé ìsọ. Wọ́n ti wá di pé kí àáfà kó wá sórí social media kó wá mọ bọ́ wa ládé. Aráàlú wà sọ̀rọ̀ kan, ẹnì kan sì yẹn kan, á sọ pé ẹnì kan ìgbìjẹ ìwọ̀ ìwọ̀ ni ó gbìjà rẹ̀. Nígbà Deborah bú Muhammadu, Muhammadu ṣe gbìjà rẹ̀ ṣé pé àwọn northerners ló wá pa Muhammadu, ló wá pa Deborah.
Ẹrú wọn ti pẹ́ ńlé.
Ẹ ó wá sí pé alájọbí. Ọmọ fi sọnù fídíò tí mo ṣe ń sọ sọ́njà yẹn pé ẹ dúró ná. Ṣé nígbà tí ń sọ pé Muhammadu yín tó wá kógun jàlú bàbá rẹ̀ tó ṣẹ́gun, sẹ́lẹ̀yìn náà wá kógun jà náà Yorùbá ni kẹ́lẹ́ bá ṣẹ́gun wá kẹ́lẹ́ bá pa wá nù. Ẹ ní ṣe oríire, ẹ ní ṣe oríire. Tí a pé dáńdúkú kí yẹn Yorùbá parun. Torí mi ọmọ Olódùmarè ni mí, Olódùmarè ló dá mi. Ìyìn sì ní bá wọn forí balẹ̀ fún Ọlọ́run àjòjì kankan tèmi. Ò bá pè lálà, ò bá pè gọ́ọ̀dù, musamu Olódùmarè. Kẹ̀sí ìṣẹ́sìn yín, kìí ṣe pásítọ̀ ló ṣàlàyé Olódùmarè fún wa, kìí ṣe àfà, kìí gbàtọ́ mùsùlùmí dé látó mọ ẹni tán pẹ̀lú Olódùmarè. Àwọn àbá kan ló ti yámù Olódùmarè. Nígbà ẹ̀sìn mẹ̀sìn dé ìwẹ̀ ẹ̀sẹ̀ pọ̀, ìwẹ̀ ẹ̀sẹ̀ mẹ́ ẹ̀sìn kí ló jẹ́sẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin náà lẹ́mu ìwé kan wá lẹ́sẹ̀ pé wọ́n sọ pé tó bá ti jalè ẹ̀ wọ́n ò bẹ orí ẹ̀, tó a ṣe sìnà wọ́n ò bẹ orí ẹ̀. Nígbà tẹ́ mú wọ́n lùlù tí ò sófin ẹ̀sìn òsín bẹ́ẹ̀. Nígbà tẹ́ mú àwọn ẹ̀sẹ̀ wá làwọn yàrá sẹ́yìn pé wọ́n sọ pé olè ò da, wọ́n ní kí ni kò da. Ẹ pé téèyàn bá ti ṣe láṣẹ làwọn yẹn wá ṣe lọ ṣe, torí ẹni tí ò tiẹ̀ gbọ́ nǹkan tẹ́lẹ̀ mi ò gbọ́ rí tẹ́lẹ̀ gan, ẹ̀yin náà lẹ́ ń sọ fún. Ẹ̀yin tẹ́ ti corrupt láti lù yín, àti àfẹ́ balẹ̀ ń lẹ̀jẹ̀. Àwọn Arabic, àwọn Arab níbi tó ń corrupt dé, bàbá ń bá ọmọ ẹ̀ sùn. Nínú òfin Arab, ẹ̀gbọ́n fábúrò, ọmọ ẹ̀gbọ́n fọmọ àbúrò. Ní Saudi Arabia, àwọn òkà kẹsẹ̀. Ní Saudi Arabia, ọmọ ẹ̀gbọ́n fọmọ àbúrò, ọmọ ọba kan fẹ́ra wọn, eléyìí bí ọmọ kéde wọn ó tutù fẹ́ra wọn. Gbogbo kinní yẹn nínú àṣà tiwa, ta ló kọ́ wa pé ó dáa, ta ló kọ́ wa pé ó dáa? Tí wọn nǹkan ló kọ́ wa? Ó ṣe wáyé pé àwọn tó ṣe káwọ́ ó mọ gbogbo kinní èyí tó tọ́ àti tí ò tọ́ yìí, àwọn ni ò wá mọ̀ ṣe mọ́.
Táìpẹ́ àwọn tí wọn wá làwọn celebrate. Òun ló bá wa bá wa bá wa bá wa débi wípé ẹ máa mọ̀fin pé ẹ̀yin ọmọ ní ìsìn o, ẹ gbọ́dọ̀ kúnlẹ̀ o, ẹ kò tọ̀ kò bá súnà mu kọ́ ọmọ kúnlẹ̀ bàbá rẹ̀, kọ́ ọmọ dọ̀bálẹ̀ bàbá rẹ̀, kò bá súnà mu. Ẹ á fẹ́ máa fi culture tí ẹ máa fi ba culture tiwa jẹ́. Ìgbà tó tó débi ibẹ̀ yẹn làwọn kankan tó mọ̀ pé Islam scam ni, ipe religion is a scam. Ìgbà tó tó dé làwọn tó pé bàbá ta ti kúnlẹ̀ kí tipẹ́tipẹ́, àwọn bàbá ta ti ń dọ̀bálẹ̀ fún tipẹ́tipẹ́tipẹ́. Ẹ mọ̀ tá a ní kọ́ ọmọ dọ̀bálẹ̀ fún bàbá rẹ̀ mọ́, bọ́ba náà bá ń bọ̀, ẹ gbọ́dọ̀ dọ̀bálẹ̀ o, ẹ dùn fọba náà ni o. Ẹ ti ẹ mọ̀ ibẹ̀ yẹn wà láwọn kan ti jí pé irọ́ a lè gbélé lọ́wọ́ yín. Inú àṣà tiwa ló wà kóbìnrin ó kúnlẹ̀, kọkùnrin ó dọ̀bálẹ̀. Àìmọye ẹsẹ̀ ẹ̀fá tó sọ pé báwọn bá jí làárọ̀ kó kúnlẹ̀ fún bí ẹ̀ tó bá jóbìnrin, tó bá jí làárọ̀ kó dọ̀bálẹ̀ fún bàbá ẹ̀ tọ́mọ bá jọmọ ọkùnrin. Gbogbo ẹ̀kọ́ tán káwa nìyẹn. Àti wá kẹ́kọ̀ọ́ débi pé ká tó àmọ́ tọ́bùrà lójú, ká mọ́ rí ara fín, kọ́ mọ́ sàrà gbàngbà sí yàbá.
Ó sì lè kúnlẹ̀ gbá kí.
Ẹ ọmọ sì lè kúnlẹ̀ gbà kíw. Àwọn wèrè tó pé àwọn ní Fúlàní gan tán rí àwọn ẹ̀mí àwọn, wọ́n sáré tẹ́, wọ́n sáré bẹ̀rẹ̀ kú, wọ́n sáré mọ búmbú báyìí ni. Ẹ̀yìn sọ́fà wa Yorùbá pé káwọn mọ́tò balẹ̀ káwọn kúnlẹ̀ mọ́. Nípasẹ̀ ìdí èyí, ẹ̀yin ọba aládé, aláṣẹ nìyí. Bí sọ bọ́n bá pè sí ṣọ́ọ̀ṣì, inú ṣọ́ọ̀ṣì ọba ẹ̀ mọ́ lọ, bá pè sí mọ́ṣáláṣí ẹ̀ mọ́ lọ, àní ẹ̀ bẹ́ mú ọlọ́ta. Wọ́n á pè síbi táyé pé ó wà òpùn tí ẹ pé àti pé gbogbo ibikíbi ẹ̀yin ọba aládé tó máa ti pè yín sí, ẹ̀yin ni ẹ wà ní pòṣíṣàn kẹ́ ẹ ṣàdúrà fáwọn yòókù. Ẹ ti kọjá tẹ́nìkan ṣàdúrà fún. Ọba ló wà ló lẹ́tọ̀ọ́ àti ṣàdúrà fún yàn. Ó ní pásítọ̀ tani jẹ́ pásítọ̀, tani jẹ́ àfà. Wọ́n fi bẹ̀rẹ̀ pé kí ni pásítọ̀ ní qualities wo ni pásítọ̀ ní tó fi jọba lọ? Ó lọ ka Báíbù, Báíbù tó nímọ̀ ló fi jọba lọ. Qualities wo làáfà ní tó fi ju ọba lọ? Ó lọ ka Kùránì. Bẹ́ẹ̀ mi ó yẹ kí mi lọ kébù dáadáa, tí wàá kébù, tí mi bá ti gbébò, èmi náà ti jọba lọ.